Àwọn ọmọ àlè ní má fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀, bẹ́ẹ̀ ni o. Mi sì jọmọ àlè Ìbàràpá, ọmọ ọkọ pọ́nbélé ni mí. Bẹ́ẹ̀ ni ọmọ Ìbàràpá ni mí. Kí ó wá jẹ wá tànà àìsàn Ìbàràpá tó ká má fi wá rẹ́rìn. Ẹ jẹ́ á sọ fún rẹ́rìn, wọ́n bá rẹ́rìn wọ́n dákẹ́. Ẹ bá lọ Ìbàdàn, àwọn ọmọ Ìbàdàn, àwọn sọ Ìbàdàn. Ẹ mọ̀ pé ọmọ Ìbàdàn lélẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ Ìbàdàn, àwọn ará Ẹ̀gbá wọ́n sọ Ìbàdàn. Bẹ́ẹ̀ bá tiẹ̀ dáwọn Oǹdó nù. Àwọn náà ń sọ, kò sẹ́ni tí ò lè dèjẹ́. Lóòótọ́ Yorùbá ń gbogbo wa, àmọ́ èdè ẹnu ẹ jẹ́ á sọ. Báwa nítorí wọ́n máa fi wá rẹ́rìn, wọ́n máa fi wá rẹ́rìn. Ẹ dákun, ẹ jẹ́ á rẹ́ Ìbàràpá. Ká rẹ́rẹ́rẹ́, ẹ má jẹ́ á tijú. Ṣé gbọ́, ìgbà kan làwọn fi wá rẹ́rìn, àwa náà ń kàwé. Ṣùgbọ́n Ìbàràpá ni ẹ jẹ́ á sọ. Káwọn lè mọ̀ pé Ìbàràpá làwa ti wá. Èmi ò lè fọwọ́ òsì júwe ilé bàbá mi o. Bẹ́ẹ̀ ni ọmọ Ìbàràpá ni mí. Wọ́n sì máa sọ gbogbo ìgbà pé ọmọ Ìbàràpá ni mí. Bẹ́ẹ̀ ni. Ẹ má jẹ́ wọ́n fi wá ṣẹ̀sín.